Mákindé yan ọ̀gá Àmọ̀tẹ́kùn tuntun nípìnlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, ti kéde Síkírù Káyọ̀dé Àkàndé gẹ́gẹ́ bíi alága tuntun fún ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Àkàndé ló ti fìgbà kan jẹ́ igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí. Ìyànsípò rẹ̀ wáyé lẹ́yìn tí Gómìnà Mákindè dá gbogbo àwọn ìgbìmọ̀ tó ń bá ṣiṣẹ́ padà, tó sì kéde abilékọ I.E. Akínbọ̀dé tó jẹ́ òṣìṣẹ́ ìjọba gẹ́gẹ́ bíi akọ̀wé rẹ̀. Nínú lẹ́tà tí olórí àwọn òṣìṣẹ́ gómìnà, Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí fi síta, Mákindè rọ alága Àmọ̀tẹ́kùn náà pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ láti rí ìyànsípò wọn gẹ́gẹ́ bíi iṣẹ́ láti sin ìlú. Olùbádámọ̀ràn fún ìjọba ìpínlẹ̀ yìí lórí ètò ààbò, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá tẹ́lẹ̀ Fatai Owóṣẹ́ni, àti olùrànlọ́wọ́ fún gómìnà lórí ètò ààbò Sunday Odùkọ̀yà, tóun náà ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọlọ́pàá nílẹ̀ yìí, wà lára àwọn ìgbìmọ̀ yìí. Àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún yòókù ní Ọ̀gágun Bisiriyu Ọláyínká Ọláyanjú, abilékọ I.E. Akínbọ̀dé, abilékọ Hamsat Khadija Ronkẹ́, Ọ̀gbẹ́ni Samson Ogunlọ́wọ̀ tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá tẹ́lẹ̀, Ọba Sunday Ọládàpọ̀ Oyèdìran àti ọ̀gágun-fẹ̀yìntì R.A. Babalọ́lá. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.